Òtó àrẹ̀tẹ̀ yúnyún dúdú àwa bẹ́ẹ̀lẹ̀ ọ̀kùn gidigba àwa lẹ́ẹ̀fẹ́ adébáfún ọkà bàbà níjọ́ tí ń lọ rè tàdá nífà. Ẹbọ wọn ní kó ṣe, ó sì gbẹbọ níbẹ̀, ó rúbọ, ẹbọ rẹ̀ fín, ẹbọ rẹ̀ dà. Àdá ọ̀gbọ́fà o, ètùtù làdámọ̀, awo rere ní mètùtù. Ẹni tí a bá dá odò Ifá yìí fún, òtún alọ́tún ìrẹtẹ̀ ní ọwọ́ òsì. Ẹ̀ ń fa pé kí eléyìí ó gbójúlé ètùtù, ó máa ṣe ètùtù dáadáa. Ẹ̀ ń fa pé nǹkan ò lọ déédéé fún ẹni tí a dá Ifá yìí fún, fa pé kó rúbọ kọ́nà ọmọ bá a dí mọ́. Fa pé kí eléyìí ọmọ gbójú lóògùn, ètùtù ní kó máa ṣe ní gbogbo ìgbà. Fa pé tí bá ti ń ṣètùtù, nǹkan rẹ̀ ó sì bẹ̀rẹ̀ sí ní máa dayọ̀. Gbogbo ohun tó rò pó léwu, fa pé yóò sì bẹ̀rẹ̀ sí ní di pẹ̀tẹ́lẹ̀. Ẹ̀ fa pé ètùtù náà ni kí kó máa ṣe lóòrèkóòrè. Bí tá a ti gbé dá òtún alọ́tún ìrẹtẹ̀ ní ọwọ́ òsì. Òtún àlà lè mú ìrẹtẹ̀ la lè ra. Adífá fún àràǹsàn tí ó mọ ọtí àákàn mú lájẹ́. Ọtí ọ̀là ńlá wó mu. Àràǹsàn lọ́mọ ọtí àákàn mú lájẹ́. Ọtí ọ̀là ńlá wó mu. Ẹni tí odò Ifá òtún alọ́tún ìrẹtẹ̀ ní ọwọ́ òsì bá bí, ifá pòun péré ọ̀là. Ẹni fá pé ẹni ńlá náà ni eléyìí. Ifá pé kó tọ́jú ọ̀pọ̀lọpọ̀ ọtí, kó máa fi bọfá, kóun náà sì máa mú díẹ̀díẹ̀. Ẹni fá pé nítorí ọ̀la ni. Fá pé bí bá ti ń ṣèyí, gbogbo oore rẹ̀ yóò sì máa wọlé tọ̀. Fá pé kò ní ṣe oore, ire ò sì ní ṣe. Bí tá a ti gbé dá òtún alọ́tún ìrẹtẹ̀ ní ọwọ́ òsì. Òkòròkòrò níjóbì. Adébá fún Ọ̀rúnmìlà, wọ́n fọjọ́ kú bàbá dọ́là. Ikú tí ó bá pa mí, mo ti fi sobì jẹ́, mo di òkòròkòrò níjóbì. Àrùn tí ó bá ṣe mí, mo ti fi sobì jẹ́, mo di òkòròkòrò níjóbì. Gbogbo ajogun bíi tí ó bá ṣe mí, mo ti fi sobì jẹ́, òkòròkòrò níjóbì. Ẹni tí a bá dá Ifá yìí fún, fápò ń péré láìkú. Fá pé kí eléyìí ọmọ rúbọ ẹ̀mí gígùn. Ẹ̀ fá pé ikú ò ní pa, fá pé àrùn ò sì ní ṣe. Fá pé kó wá ṣọ́ra fún gbígba obì jẹ lọ́wọ́ èèyàn. Ẹ̀ fá pé kó má gba obì jẹ lọ́wọ́ ẹnikẹ́ni. Kó wá tọ́jú ọ̀pọ̀lọpọ̀ obì, kó máa fi bọ Ifá ẹ̀, kó sì máa jẹ díẹ̀díẹ̀. Fá pé tí bá ti ń ṣe léyìí, fá pé ajogun bí ó sì máa jìnnà sí. Fá pé ikú ọmọ rẹ̀ kété, àrùn ọmọ rẹ̀ kété. Ẹ̀rí Ọ̀rúnmìlà ní òun ló sùn lápẹ́ sọ orí gbìnrin ayé orí tọ̀run. Ọ̀ránṣẹ́ pé àwọn awo àbẹ́rẹ́ ẹ̀yìn ikú ọ̀pá òun, àrùn òṣèun ajogun bí tọ́wọlé tọ̀hún yìí jáde. Wọ́n ní kí bàbá bọ òkè pọ̀rí ẹ̀kọ́ tọ́jú ọ̀pọ̀lọpọ̀ òbí kọ́ máa fi bọ òkè pọ̀rí. Ọ̀rúnmìlà ò sì jiyàn, ó kó wọn ẹbọ lè orúbọ orúbọ tán, ń bọ òkè pọ̀rí ẹ̀ nǹkan òbí jẹ. Fápá àwọn kan nìyí tí wọ́n ń rokúro eléyìí, fápé wọ́n wá gbogbo ọ̀nà láti wá ìṣubú ẹ̀, wọ́n wá gbogbo ọ̀nà láti dẹ́mi ẹ̀ lógbòdò. Fápé kó rúbọ, kó ṣètùtù, kó ọmọ bá a pa, kí àrùn ọgbọ́n bá a gbèdè. Peter àdìgbé dá òtún alọ́tún ìrẹtẹ̀ ní ọwọ́ òsì. Ẹ̀rí bí inú Ọ̀rúnmìlà ṣe dùn ní nígbà tó gúnṣẹ́. Ìwọ̀n àǹjọ iyọ̀ ìyàwó àwọ̀ yìí fá ifá yẹn Elédùmarè ọba ìyẹn àwọn okùrùnkúrò níjóbì. Adífá fún Ọ̀rúnmìlà, wọ́n fọjọ́ kú bàbá dọ́là. Ikú tí ó bá pa mí, mo ti fi sóbì jẹ́, mo di okùrùnkúrò níjóbì. Àrùn tí ó bá ṣe mí, mo ti fi jóbì jẹ́, mo di òkùrùnkúrò níjóbì. Gbogbo ajogun bíi tí ó bá ṣe mí, mo ti fi sóbì jẹ́, mo di òkùrùnkúrò níjóbì. Ifá pé púpọ̀ lọ́la fún ẹni tí a dá Ifá yìí fún. Òtún àmì òtún àìdẹ ìrẹ́tẹ̀ mi ìrẹ́tẹ̀ bàbà. Adífáfó mi omi tọ̀run bọ̀ wáyé, ẹbọ làwọn ní kó ṣe. Kàkà kómi ó sì nà, àtàrí omi alànà fómi. Ẹ fá pé ẹni tí a dá odò Ifá yìí fún, ifá pé kó rúbọ kí ọ̀nà bá a là fún. Ẹ fá pé ọ̀nà fẹ́ dímọ, tàbí ká sọ pé ọ̀nà dímọ eléyìí ibi tá a ti gbé dá odò Ifá yìí. Ifá pé mo lè là, mo lè jẹ́yàn, mo lè níláárí. Ifá pé náà ní dáfá sí. Ifá pé kó rúbọ, ifá pé kí àwọn èèyàn lè bá àríṣe láàánú. Ifá pé ẹnìkan ń bẹ tí eléyìí ń ṣiṣẹ́ fún tàbí tí ń rìn súnmọ́, tó jẹ́ ẹni tó lè là á ṣùgbọ́n tí ó là á. Ẹ̀ ifá pé kélé yìí ó ṣètùtù, tàbí ká sì pa á láṣẹ pé ọmọọṣẹ́ kan ní lábẹ́ eléyìí tí ń fi gbogbo ara ṣiṣẹ́ fún eléyìí, tí ń forí ṣe, tí ń fọrùn ṣe, àmọ́ tó yẹ kí ẹni yìí ó là á kó sọ ọ́ dèèyàn, tó kọ̀ láti sọ ọ́ dèèyàn. Ifá pé kọ́ lọ́ọ́ sọ ẹni yìí dèèyàn.
Tó bá jẹ́ pé òun náà ní fáyì bá ń bá ifá pé kó rúbọ kí ẹni tó tó la yìí kó lè bá a lá, kó lè bá a yọkù ònú iṣẹ́ òun òsì. Bẹ́ẹ̀ ni ifá pé kí eléyìí wá ṣọ́ra, ká pa á láṣẹ fún pé kó má dán awo wò. Ifá pé gbogbo awo tí bá ń ṣiṣẹ́ fún, tí bá ń ṣe ájò fá fún, yálà ọmọọṣẹ́ ni yálà awo ni tí bá ń ṣiṣẹ́ fún, pé kí eléyìí ọmọ mọ́ọ́rẹ́, ifá pé kó lè bá a jẹ́yàn ni, kí ọlá rẹ̀ ọmọ bá a wálẹ̀. Ẹ̀yìn bá pé eléyìí ọmọ oore ibi tá a ti gbé dá òtún alọ́tún ìrẹtẹ̀ ní ọwọ́ òsì. Ẹ̀rí omi ní ilé ayé tóun ń lọ ọ̀nà òdìmọ̀hún iná ní dáfà sí. Wọ́n ní kí omi orúbọ, omi orúbọ. Ìgbà tí omi délé ayé, bómi bá ti ń bọ̀, àwọn ọmọ aráyé ọmọ dínà mọ́, àwọn ò ní jẹ́ ó kọjá. Ìgbà tí wọ́n sì ní kí omi orúbọ, wọ́n ní kí ó bọ ẹlẹ́dẹ̀ẹ́ dáadáa, ó sì bọ́. Báyé bá ti dínà mọ́ omi, yóò sì mú ìṣẹ̀dá ẹ̀, yóò mú orí, yóò fi ṣí ọ̀nà. Bó ṣe lè kí ọ̀nà tí wọ́n dín wọn kó lágbára kó ga tó, ìṣẹ̀dá omi yóò sì lànà fún báyìí. Fápé ìṣẹ̀dá eléyìí fápé yóò lànà fún, fápé kó di ẹlẹ́dẹ̀ẹ́ mú dáadáa, kó lè bá a débi gíga tí ń lọ, kó mọ wá sóore. Ẹni tó bá ti yẹ kó ṣe lóore, kó mọ̀ wò pé torí pé lòmí ọgbà mọ́ òun lọ́wọ́, àbí tóun bá ti sóore fún kò ní í wá sọ́dọ̀ òun mọ́, àbí tóun bá ti sóore fún, àbí òun náà fẹ́ẹ́ di ọ̀gá láàyè rẹ̀. Fápé bẹ́ẹ̀ ni, fápé àmọ́ kó ṣe lóore, fápé tó bá ti ṣe lóore, fápé ààyè ọ̀la yóò yọ fún òun náà. Ibi tá a ti gbé dá Ifá yìí, tó bá yìí jẹ́ pé babaláwo ló bá bí, fápé kí eléyìí kó mọ ìwọ̀n ara rẹ̀. Ẹni tí wọ́n mọ́ wà ń bá ni, kì í sòun ní mọ́ ń lọ bá yàn lé. Tí àwọn àwo bá wọn sọ pé àdúrà eléyìí ọgbà. Ọwọ́ atan ijó lomi ń jó ayọ̀ níyọ̀ yín àwọ̀ àwọ̀ yín ifá ifá yẹn Elédùmarè ọba. Ìyẹn àwọn òtún àmì òtún àìdẹ, ìrẹ́tẹ̀ mi ìrẹ́tẹ̀ bàbà. Adébáfó mi omi ń tọrùn bọ̀ wálé ayé bọ̀ làwọn ní kó ṣe. Kàkà kómi ó sì nà, àtàrí omi alànà fómi. Ẹ̀ ń fa pé ẹlẹ́dẹ̀ eléyìí fa pé yọ lànà fún, fa pé kó múra kó máa bọ ìṣẹ̀dẹ̀, ó kéré jù ẹ̀kan láàrin oṣù, kó máa bọ ẹlẹ́dẹ̀ dáadáa. Fa pé ayé ọ̀yẹ́ ọ̀rọ̀ rẹ̀ ó sì di pẹ̀tẹ́lẹ̀ níbi tá a rí gbé dá ifá yìí. Òtó àmì òtó àìdẹ, ìrẹ́tẹ̀ mi ìrẹ́tẹ̀ ẹ bàbà. Adífá fún fìrán títí kọ̀lé ọ̀run bọ̀ wálé ayé, ẹbọ wọn ní kó ṣe. Ó sì gbẹbọ níbẹ̀ ó rúbọ. Ríran lẹ́ràn mi wá, èmi kọ́ ọmọ rárá mi, àṣẹdọ̀wọ́ ẹni tọ́ràn mi wá. Ríran lẹ́ràn mi wá, èmi kí mọ rárá mi, àṣẹdọ̀wọ́ ẹni tọ́ràn mi wá. Ẹ̀yin bá pé kí eléyìí orúbọ, kó má bẹ̀rù, fápé kó má fòyà, fápé àbíbì kan lélẹ́yìí ń lọ, yálà ń bi interview ni àbí ń lọ gbaṣẹ́ ń bì kan ni, irúfẹ́ ibi tí ọba lọ, fápé kó má bẹ̀rù. Ẹ̀ fápé tó bá ti fẹ́ máa lọ, kó máa bọ fá, kó máa rúbọ, kó sì máa ṣètùtù. Ẹ̀ fápé gbogbo ohun tó rò pé kò lè bọ́ sí, fápé yóò sì bọ́ sí. Ibi tá a ti gbé dá ifá yìí, fápé ayé ọ̀yẹ́, fápé ọ̀rọ̀ rẹ̀ ó dayọ̀. Ẹ̀ fápé kó máa rúbọ àgbéga, fápé gbogbo nǹkan tó dojúrú yóò sì bẹ̀rẹ̀ sí ní dayọ̀. Kó rúbọ sẹ́nu iṣẹ́, iṣẹ́ rẹ̀ ọmọ dìṣẹ́ mọ́ lọ́wọ́. Fápé kí eléyìí kó máa dunnú lóòrèkóòrè, kó sì máa lo aṣọ dáadáa, kó máa wọṣọ tó dára tó rẹwà sí ara. Ẹ fani kí n ṣe ẹ̀là ìbọrú, ẹ̀là ìbọyè, ẹ̀là ìbọ ṣiṣẹ́.